Kí lẹ sọ pé ẹ̀ níná?
Mo ní mi tí ní 700,000 rí cash. Mo ti rí tẹ́rọ́kọ́bọ̀ níjọ 4,000, 3,000, 2,000 àfi jẹun ni.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní orí tí ó gbé ní ní gbé aláwòrè kò ní ẹ. Wọ́n ní ẹlòmíì ibi tí ó wà ẹni oore ti wá bá a. Bí a ṣẹ̀dá ẹ̀ ṣe máa ń ṣe nǹkan nu. Bàbá yìí jẹ́jẹ́ rẹ̀ ló jókòó sí ṣọ́ọ̀bù tí ọ̀rọ̀ tó sọ tó sì jẹ́ kí ₦1 million kọ́ wá bá ẹ pé ń sáwò kí ló ṣẹlẹ̀ ẹ bẹ́ẹ̀ làábí ni ẹ. Bí ọjọ́ bíi mélòó kan ní fídíò bàbá yìí go viral èyí tẹ̀ ń wò yìí. Ọkùnrin kan ló wá bá a ní ṣọ́ọ̀bù pé, "Bàbá, ẹ wàá ra bàtà wa ní èló ń tà?" Ó ní 350,000 ní ẹ́ 350,000 méjì rẹ̀ jẹ́ 700,000. Ó ní bẹ́ẹ̀ ni bàbá ní à látijọ́ tí n ti ń ṣiṣẹ́ wáyà mo fojú kan 700,000 rí ẹ ń bo ní tìrì.
Kí lẹ sọ pé ẹ̀ níná?
Mo ní mi tí ní 700,000 rí cash. Mo ti rí tẹ́rọ́kọ́bọ̀ níjọ 4,000, 3,000, 2,000 àfi jẹun ni. Ṣùgbọ́n tí n bá rí 700,000 cash, ayé mi ti dá o.
Irọ́ lẹ pa.
Tí n bá ní 700 báyìí pé cash ni mo ní, màá kọ́ sí mi lé fọ́sẹ̀ 3 náà tí màá sanra. Mi ò sojú kòkòrò. Mo fi títóbi àlùkùrá ṣẹlẹ́rìí, tí n bá ní 700, bá sọ bí 700, 500,000 cash, báńkì mo ti rí rí pé nóòtù ni wọ́n kó jọ yìí, máa wò lójú ọmọ fẹ́.
Ẹ̀mí ni ọ̀rọ̀ tẹ́ sọ yìí.
Mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí, Ọlọ́run bá pọ̀ kí n má ṣòye láyé. Mi ò tí ní, mi tí ní 500,000 báyìí cash rí pé mi mo ní owó yìí o. Tí n bá ní 500,000 báyìí cash, pé mo ní 500,000 lọ́wọ́ báyìí cash, tó bá ń pè mí ní ṣọ́ọ̀bù àbàgbé wọn ṣe pè mí, máa lo ọ̀sẹ̀ 3 lé ṣọ́ọ̀bù àjẹ táwọn mú.
Àmọ́ gẹ́rẹ́ tí wọ́n post fídíò yìí sí online láwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń ṣe ẹ̀ka ẹlòmíín ní à èmi gan òrówó tó tó báyìí náà rí. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń ṣiṣẹ́ yẹ pé tọ́rọ́kọ́bọ̀ là fi ń jayé, là fi ń jẹun, ìjọ 5,000, ìjọ 6,000, bá a ṣe ń lò nù. Ẹlòmíì ò rí ₦1 million rí kó rí sójú báyìí inú àkáǹtì rẹ̀ gan. Bàbá yìí fọ́nrán rẹ̀ lọ káàkiri táwọn blogger ń gbé káàkiri, àmọ́ ó bọ́ sọ́wọ́ àǹjọ̀nú blogger, ìdààmú blogger, èèyàn Túndé Ednut, àgbà blogger. Bó ṣe post kìíní ọ̀hún báyìí lẹ́nìkan bá ní, "Ẹ wo, ẹ bá ń wá nọ́mbà bàbá yìí kí apalẹ́rìn gbogbo ẹni tó ní òun ò rí nílé ayé òun kọ́ wá rí ní ìsìn." Wọ́n bá ní wọ́n transfer ₦1 million sí abẹ́ẹ̀rí ọ̀gá ṣọ́ọ̀bù ẹ̀ ló jókòó sí. Ọlọ́run sì taari oore wá bá ẹ rí bọ́kùnrin kan bó ṣe sọ pé, "Ẹ má dárúkọ mi o, ẹ sábà ń wá àkáǹtì rẹ̀." Wọ́n wá lọ, wọ́n sì rí, wọ́n sì transfer òun sí ní dúpẹ́ ń bì pé ah, òun tiẹ̀ ti ń sùn gan. Wọ́n wá pè òun pé owó ti dé o. Ọlọ́run ó ṣàánú, Ọlọ́run ṣàánú gbogbo wa náà. Gbogbo bí ẹ̀ tí olóore wa wà, kọ́lọ́run jẹ́ kí wọ́n wá wa kàn. Bá a bá ń sùn, bá a bá ń ṣiṣẹ́, ibi tá a ti ń ṣeré, ibi tá a ti ń soríṣiríṣi, kí oore wa kí ó wá wa kàn. Mo bá bàbá yìí yọ̀ abẹ́rẹ́, ó dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Túndé Ednut. Ẹgbọ́n tó sọ.
Hello, ẹ káàsán o, Mr. Tunde Ednut, ẹ káàsán o. Orí ìdọ̀bálẹ̀ mo wà yìí o, Mr. Tunde Ednut, ẹ ṣeun, mo dúpẹ́ o. Àbúrò mi kan ló wá tó wá ṣe mọ́tò ń bíbà, Oscar Dube, ló wá kó bàtà kan síta, ló ní pé 350, 350, àmọ́ 350, 350 kẹ̀ 700,000 ẹ ní èlò 700. Èmi ò rí 700, even 500,000 gan. Tó bá rí 500,000, ọjọ́ 3, ọ̀sẹ̀ 3 gan mi ní wá síbi iṣẹ́, màá sanra, màá yó, màá yó bámbám ni. Tó bá ti máa gbé 700,000 kẹ̀, ok, ló wá ní pé kì í ṣáà kì í mú. Ṣé mo serious pẹ̀lú nǹkan tí mo wá ń sọ yìí? Ó tọrọ ní láti bí 35 years tí mo ti ń ṣiṣẹ́ yìí, mi tí ì hold ju 500,000 rí. So nísìnyí báyìí máa gbà, kí ló ń ṣẹlẹ̀ gangan gangan? Ìlú yìí gan tiẹ̀ ti rí bó ti fẹ́ rí, ṣùgbọ́n mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Mr. Tunde Ednut. Ẹ̀ kórè oko délé o. Tó àwọn àtàwọn ń béèrè account number mi, mo ní mo tẹ̀ ti kọ́ sápò. Hello sir, ẹ káalẹ́ sir o. Ẹ ṣé Mr. Tunde Ednut, ah, ẹ káalẹ́ sir, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́dọ̀ yín o. Lágbára Ọlọ́run, ẹ kéré oko délé o. Nígbà Oscar ló pè mí lálẹ́ yìí o pé hello, mo tiẹ̀ ti sùn gan, ló bá jí mi orun mo ṣe bẹ́ẹ̀ dìde báyìí, má ṣe lọ wo. Ó ní mi wo fóònù, mo ṣe wo fóònù báyìí, mo ṣe rí 1 million nìyẹn. Mi ò rí rí láyé mi. Mo fi Chris ẹ wo Mr. Tunde Ednut, lágbára Ọlọ́run, ẹ máa kéré oko délé ni. Owó nǹkan tó mí, lágbára Ọlọ́run, ẹ máa rí tajé ṣe o. Gba àwọn tó send owó sí mi o, Ẹ tí o, wọ́n ti send owó yẹn ti ₦1 million. Kẹ́mọ̀ tí mo di o, ìyàwó mi gan rèé o.
Dúpẹ́ o, ẹ ṣé o.
Ìyàwó mi rèé o.
Ẹ ṣé o, ojú nípa yín, ẹ ra àánú gbà o. Ẹ ṣé, àwọn ọmọ yín ò ṣoríire o.
Ẹ kéré oko délé o,
Ẹ ṣé o, àríwú ẹ̀rí o. Ẹ ṣé o, ẹ ṣé, àdúpẹ́ o.
Màá sùn dáadáa báyìí, màá jẹun, màá sanra. Ẹ ṣé o, ṣé bàbá mi, màá rẹ́rìn-ín, màá rẹ́rìn-ín.
Ọ̀gá Ọlọ́run sọ àwàdà wa náà dòótọ́. Ẹlòmíì bí àwàdà bí eré ni, Ọlọ́run sì pèsè. Ẹ Yorùbá Report náà ní ẹ̀lẹ́ o.
Yoruba News Daily Reports na Baba. Yoruba News Daily Reports na Baba.